Tẹ́ ẹ bá ń gbọ́ entitlement na water for ear, ẹ bó ṣe jẹ́ ní ẹnu ẹ̀lúùlú, ẹ̀lúùlú tó fàjò orí ara rẹ̀ ni ó fà á lé. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV Review. Lónìí, èwo ni mo mú wá fún yín? Ẹ̀lúùlú ni o. Níbo lẹ ti máa rí ẹ̀lúùlú? Orí Àpáta Plus TV, níbẹ̀ ni wọ́n ti ń ṣe àfihàn ẹ̀lúùlú lóní kíkún. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, àwọn òṣèré wa tó kópa nínú eré àgbéléwò yìí, àwọn ni mummy wa Jọkẹ́ Múyìwá, Bukola Johnson, Yẹmí Àmọ́dù, Àbẹ̀ní Agbọ́n, Àníkẹ́ Àmì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tèmi, ta ni òṣèré tí ó kọ eré àgbéléwò yìí? Bukola Johnson. Òun ni adarí eré àgbéléwò yìí ní Ọlámídé Láòyè. Ẹ̀yin Tọpẹ́yẹmí, eré àgbéléwò yìí dá lórí family kìíní náà ni. Ẹ dẹ̀ ti mọ Àníkẹ́ Àmì pé àwọn ìgbàlódé ṣíoṣío làwọn, ìgbàlódé àwọn ìyá mi bàgẹ̀bàgẹ̀, òun ni Àníkẹ́ Àmì. Ẹ̀yin tèmi, kí ló wá ṣẹlẹ̀ gangan? Kí ló dé? Self mentality, entitled mentality ó ti pọ̀ jù. Báwo ni ìwọ tó jẹ́gbọ́n ìyá ọmọ tó máa wà entitled sí nǹkan tó tó yẹn? Èmi ò tí ì rí rí o. Ẹ jẹ́ á sọ, ẹ̀yin tèmi, nígbà tí àwọn tó lanú lẹ̀, tó ganú lẹ̀ wípé tí ọmọ yìí bá ti ríṣẹ́ o, kó máa tọ́jú àwọn ló kù. Nígbà wo ni ẹni tó ríṣẹ́ tí ó ṣoríire, nígbà wo gan lòun gan fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa tọ́jú ara ẹ̀? Irú family báyìí, mi ò sọ wípé èmi ni mo dáa tán àbí nǹkan kan, àmọ́ ọgbọ́n tí mo kọ́ àti bí òye tèmi ṣe ṣe kíní sí, òun ni mo fi máa ń sọ̀rọ̀. Ẹ̀yin tèmi, tí ẹ̀yin náà bá ní méjì àbí mẹ́ta tẹ́ fẹ́ fi kún, torí wípé a máa ń kọ́ ọgbọ́n mọ́gbọ́n ni, ó yé yín, ẹ jẹ́ ká mọ̀ ní abala ìrántí yẹn, comment section. Bí mo ṣe ń sọ lọ, ẹ̀yin tèmi, nígbà tó jẹ́ pé àwọn tó dìrọ̀ mọ́ bọ̀bọ́ yìí, wọ́n ti pọ̀ tó yìí pé tó bá ti ríṣẹ́, tó ti ṣoríire o, àwọn ló máa kọ́kọ́ tọ́jú ẹ̀gbọ́n ìyá ẹ̀ àti ìyá ẹ̀ àtàwọn àbúrò ọmọ ẹ̀gbọ́n ìyá ẹ̀. Kóun gan fúnra rẹ̀ tó wá tọ́jú ara ẹ̀. Ṣé irú ọmọ báyìí á máa tètè dìde bí? Mi ò rò bẹ́ẹ̀. Àfi tó bá jẹ́ pé iṣẹ́ tó bá máa rí, á máa gbà tó bóyá bí ₦2 million, torí pé kóun gan tó sanwó ilé tiẹ̀, kó tó jẹun, ó máa fẹ́ yàwó, ó máa bẹ̀rẹ̀ sí ní bímọ, kó tó náà máa rán àwọn ọmọ ẹ̀gbọ́n ìyá òun nílé ìwé. Àti dìde ẹ̀ á máa lọ bí ọdún 10 kó tó kí nǹkan tó lè level up dáadáa fún, kí nǹkan tó ṣe ojú mẹ́rẹ̀gẹ̀dẹ̀ fún. So irú nǹkan báyìí, ẹ̀yin náà ẹ máa wò nígbà tí wọ́n ti gbé bùkátà lẹ̀ báyìí fún, nígbà tí irú wọn náà bá bẹ̀rẹ̀ sí ní bímọ, torí wípé tó bá jẹ́ irú èèyàn tó wò pé òun ti ríṣẹ́ nísìnyí, kóun dẹ̀ bẹ̀rẹ̀ life ni, ẹ mọ̀, á bẹ̀rẹ̀ life, ó máa tọ́jú ìyàwó tiẹ̀ o. Tán bá wá tún tètè bímọ, ọmọ náà ó máa tọ́jú ọmọ wọn. Tí nǹkan bá ṣẹlẹ̀ sí iṣẹ́ slightly báyìí, irú wọn ló jẹ́ wípé wọn kì í máa ń gbérí. Irú wọn ló jẹ́ wípé ìṣẹ́ máa máa jinlẹ̀ nínú ẹbí yẹn, torí wípé bùkátà tó ń gbé ti pọ̀jù, torí pé òun nìkan ni ó ń ṣe kí ló ń ṣe ríṣẹ́ nínú ẹbí yẹn. Á wá affect àwọn ọmọ tóun náà wà wáyé. Òun náà wá máa rely lórí àwọn ọmọ ẹ̀ pé àwọn ọmọ yẹn máa tọ́jú òun àbí wọ́n máa ṣe kíní. Bí ilé ayé yìí ṣe rí nìyẹn. Ẹ̀yin tèmi, irú eré àgbéléwò yìí, wọ́n fi ń kọ́ wa lẹ́kọ̀ọ́, wọ́n fi ń kọ́ wa lọ́gbọ́n ni. Èmi ò ní ká má ṣe fẹ́ bí, àmọ́ irú ẹbí tó bá ti ní entitlement báyìí, ah, ṣe ó ti pọ̀jù, ó ti pọ̀jù, ó ti pọ̀jù. Ká ṣe kí ni? Ká wá nǹkan ṣe sí i. Àwa dúpẹ́ wípé ó wá pàdé obìnrin tó jẹ́ wípé ó kó yọ nínú ìṣòro yìí, torí tí ò bá jẹ́ bẹ́ẹ̀, bí ó ṣe bá kú nìyẹn, tó jẹ́ wípé àbúrò ìyẹn ìyá bọ̀bọ́ yìí náà ò lè sọ̀rọ̀ torí nǹkan tí ẹ̀gbọ́n ẹ̀ ń ṣe. Ó ga o. Ẹ̀yin ìyá mi, mo kí yín o. A dúpẹ́ gẹ́gẹ́ bí mo ṣe sọ wípé ó rí ọ̀nà àbáyọ. Ẹ̀yin tèmi, a ní rí jù báyìí lọ. Lóní ṣókí ni mo fẹ́ ṣe, torí tó bá gùn jù báyìí lọ, kò ní make sense. Ẹ má gbàgbé láti like fọ́nrán yìí. Ẹ mọ bá ṣe máa ń ṣe ń bí wípé èmi máa ń mú àgbéyẹ̀wò, máa ń gbé eré àgbéyẹ̀wò wò ni. Ẹ̀yin tèmi, èmi a máa sọ pé ibi tẹ́ ti ń rọra data kò ní tán bẹ́ẹ̀ o. Ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò. Ẹ ò ní rí nǹkan gbé sọnù bí kò ń ṣe bí ọmọ. Ire lójú owó rí, ire báyìí lójú yín máa máa rí. Ẹ máa ṣe rere, èmi náà máa ṣe rere. Gbogbo wa báyìí la jọ máa ṣe rere lápapọ̀. Ẹ̀yin Tọpẹ́yẹmí, ó dàbọ̀.